Ìsẹ́yìn Orò, ọmọ ẹbẹ dímọ̀kọ, mo kí yín púpọ̀ nílùú Ìsẹ́yìn kú oríire. His Royal Majesty Ọba Sefiu Oyèbọ́lá Ọláwálé Adéyẹrí kẹta, Ajírọ̀tútù kínní, tó gorí àpèrè ìlú Ìsẹ́yìn gẹ́gẹ́ bí Asẹ́yìn tuntun. Ẹ̀yin ọmọ ìlú Ìsẹ́yìn, Ayédáadé, ìgbà ọ̀tún dé, àsìkò ọlọ́lá wa aláyélúwà Ọba Adéyẹrí kẹta, Ajírọ̀tútù kínní. Àwọn ìgbésẹ̀ tí kábíyèsí ń gbé lọ́wọ́lọ́wọ́ ó ti fi hàn wá wípé dídùn lọ́sọ̀ọ́sọ nígboro ìlú Ìsẹ́yìn. Bí àsìkò àwọn ọba tó ti jẹ nílùú Ìsẹ́yìn ṣe mú ìtẹ̀síwájú, àlàáfíà.